Ẹ kú ilé báyìí là ń kára ilé. Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ báyìí ní à ń kí èrò ọ̀nà. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media. Ẹ káàbọ̀ sórí ètò lọ́sàn-án. Ẹ kú atẹ́gùn fẹ́rẹ́fẹ́ tó ń fẹ́ yín. Bẹ́ẹ̀ ni a kí gbogbo wa pé ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀, according to the time tó bá ti bá wa ní ibikíbi tí gbogbo ọmọ Yorùbá sodo sí ní gbogbo àgbáláyé pátápátá. A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò lọ́sàn-án. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń wọlé, ẹ bá wa share ètò, ẹ bá wa share tẹ́ bá ti ń wọlé, ẹ jọ̀ọ́. Koiki Media, bring the world closer to your doorstep. A kí gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáláyé o. Àkúṣẹ́ ìlú, àkókò lè dá. Ìyẹn àwọn tó ń jẹ́ ojúlówó ọmọ Yorùbá. A kí gbogbo ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ wa, ẹ bá wa tẹ yes, a mọ̀ bóyá ẹ̀ ń gbọ́ wa àbí ẹ tí ẹ gbọ́ rárá. Ẹ jọ̀ọ́, bá wa share ètò yìí, àwọn wa kó kan tó lórí tàlejò lára. Ẹ dẹ̀ bá wa comment, ẹ jọ̀ọ́, ẹ bá wa comment. Ẹ má bínú sí wa fún confusion tó ṣẹlẹ̀ yẹn. Kí la mú wá lọ́sàn-án yìí? Òun ni wípé gbogbo Yorùbá leaders, Nítorí pé lé ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, a rí wípé àwọn ìpàdé kan wáyé tí àwa dẹ̀ ti ń retí irú ìpàdé bẹ́yẹn láti ọjọ́ tó ti pẹ́ wá wípé kó wáyé, tí kò ní àǹfààní láti wáyé. Ṣùgbọ́n ní ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, a rí pé àwọn olórí wa nílẹ̀ Yorùbá, wọ́n gbé àwọn ìgbésẹ̀ kan lọ́lọ́kanòjọ̀kan. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀sẹ̀ bíi mélòó kan yẹn báyìí tán ti gbé ìgbésẹ̀, a àti gbọ́ nǹkan kan. Kò dẹ̀ ń ṣe pé bóyá à ń wádìí pé bóyá iṣẹ́ níṣẹ́, bóyá ó níṣẹ́ kan tó ń lọ lábẹ́ aṣọ, bóyá à ń wádìí wọn. Ìdí tí a fi lè máa sọ lọ́sàn-án yìí ni pé at least by this time now, ó yẹ kí action ti bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá. A rí i pé eléyìí ti da ẹ̀sán sí ọmọ Yorùbá lára. Ká máa sọ wípé a máa gbé ìgbésẹ̀, a máa gbé ìgbésẹ̀, ṣùgbọ́n lẹ́yìn gbogbo tá a bá máa wádìí lọ, tá a máa wádìí bọ̀, kò sí ìgbésẹ̀ kankan tí ọmọ Yorùbá tún máa gbé last last. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin tẹ́ jẹ́ ẹ̀yin àgbààgbà wa nílẹ̀ Yorùbá, ṣé ó dìgbà tí àwọn ọmọ àtọ̀húnrìnwá ìbá tó tún padà wá again, tó tún wá ṣiṣẹ́, tó tún wá ṣiṣẹ́ iṣẹ́ burúkú ọwọ́ wọn, ṣé ìgbà yẹn là á tún máa sá kiri pé ẹja tó pè mí tẹ, ẹja tó ṣe gbá, ẹja tó ṣàwò? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ má má dúró de ìjọba mọ́. Àwa la kọ́kọ́ máa gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe ń sọ all the time. Ẹ̀yin àgbààgbà, ẹ já gbé ìgbésẹ̀. Tí a bá rí nǹkan tó ń bọ̀ ní inú orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, à á rí wípé àwa nìkan ni ò tí ì gbé ìgbésẹ̀ kankan. Àwọn ẹ̀yà kan ṣetán láti wá fogun jà wá. Bẹ́ẹ̀ ni àwọn ẹ̀yà kejì tó kù, àwọn ti múra de àwọn tó fẹ́ wá, tó fẹ́ gbógun wá yẹn, àwọn ti múra tán, wọ́n ti dúró tán tiwọn. Ṣùgbọ́n àwa Yorùbá, kí là ń ṣe? Kò tíì sí nǹkan ẹyọ kan báyìí tí ọmọ Yorùbá sì ṣe till now. Àbí à ń dúró de àwọn gómìnà ìpínlẹ̀ wa ni kán wá bá wa gbégbésẹ̀ tí ò dẹ̀ lè ṣeé ṣe, tí ò lè ṣeé ṣe? Àfi tá a bá fẹ́ máa tanra wa là á fi máa sọ wípé ó possible, but gbogbo wa la mọ̀ pé kò ṣeé ṣe ká retí pé kí gómìnà kan wá bá wa gbé ìgbésẹ̀. Àyàfi tí àwa fúnra wa, àwa lára wa, tá a bá gbé ìgbésẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ jẹ́ àgbààgbà ńlẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó kàn? Cause tí ọmọ Fúlàní bá ṣe ìpàdé pé wọ́n fẹ́ gbé ìgbésẹ̀ kan báyìí, kò sí nǹkan tó máa yí ìgbésẹ̀ tán ní wọ́n fẹ́ gbé yẹn, kò sí nǹkan tó máa dí lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹ̀yà kejì, ìdẹ́sẹ̀ ẹ̀yà kẹta, kò sí nǹkan tó máa dí wọn lọ́wọ́. Kí ló wá dé tó jẹ́ pé ti Yorùbá la máa ń fara wa sẹ́yìn? Tá a bá ṣe meeting pé a fẹ́ gbé ìgbésẹ̀ kan báyìí, ìgbà tá a bá tún máa lọ, a tún máa dojú pàdé òun ni. But nǹkan ẹyọ kan tí Yorùbá mọ̀ tó mọ̀ ọ́ ṣe jù, tí a mọ̀ ọ́ ṣe jù, ò ní pé ká máa wọ́ọ̀dì ara wa, ká máa jẹra wa lẹ́sẹ̀, which is very wrong. I like ipe ká máa jẹra wa lẹ́sẹ̀. Ọmọ Yorùbá mọ̀ yẹn ṣe.
Nígbà tí Gumi lè máa sọ, agbẹnusọ fún àwọn bandit tó lè máa sọ wípé kán gbé owó ribiti tó tó yẹn wá, kóun lọ gbé fún àwọn ajínigbé pẹ̀lú Toyota Hilux tuntun, ọ̀pọ̀lọpọ̀ ọ̀kadà lóríṣiríṣi, nǹkan oríṣiríṣi náà kà kalẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí bàbá ṣe fárígá nínú ibẹ̀ wípé àwọn ò san anything ransom kankan this time around. A dẹ̀ mọ̀ pé tí bàbá ẹ̀ bá sọ pé àwọn fẹ́ ṣe, wọ́n fẹ́ ṣe náà nìyẹn. Wọn ń ṣe alátìlẹyìn wọn gẹ́gẹ́ bá ṣe máa ń sọ, ṣùgbọ́n ọmọ Yorùbá ni bàbá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n dẹ̀ ti débẹ̀, wọ́n ti débẹ̀. Ẹbọ àti ètùtù kan tí mo mọ̀ pé a lè máa ṣe báyìí ni pé kí bàbá ẹ̀ kó lè gbọ́ ohùn wa, kọ́ wọn alálẹ̀ kan jẹ́ kó gbọ́ ohùn wa, ká lè lo àǹfààní orí ipò tó wà yìí láti lè fi àṣìfù Yorùbá Nation. Ṣùgbọ́n Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó bá jẹ́ pé lóòótọ́ náà lè fẹ́ jà fún wa, by this time now, ó yẹ kí Alhaji Gumi kó ti da kó, ó yẹ kí ẹ ti fi páńpẹ́ òfin kẹ́ ti fi gbé, nítorí pé a mọ bí èèyàn kan á ṣe máa sọ pé òun mọ àwọn ajínigbé, wípé òun fẹ́ lọ máa bá wọn negotiate. How come tí Gumi á máa sọ wípé òun fẹ́ lọ bá àwọn ajínigbé negotiate? Ṣé the same Alhaji Gumi yìí nìkan náà ni? Definitely, a nídìí láti ṣẹ̀ máa sọ pé a ṣẹ̀ ń wádìí ajínigbé mọ́. Definitely, Alhaji Gumi òun fún ara ẹ̀ ajínigbé ni. Gbà tó bá jẹ́ pé òun nìkan ló mọ inú igbó tó ń wà, òun nìkan ló mọ bó ṣe ń bá wọn sọ̀rọ̀, òun nìkan ló mọ bó ṣe ń rí wọn. The same nǹkan yìí náà ni ní during the Buhari administrator, tá gbéra tá lọ nú igbó, tá lọ kó owó ransom, tá lọ san owó ransom fún wọn. Nígbà tí agbára dẹ̀ ti kúrò lọ́wọ́ ọ̀gá wọn tí ń ṣe Buhari, Bàbá Bọ́lá Ahmed Tinubu, à ń fẹ́ kẹ́ bá wa fi páńpẹ́ òfin kẹ́ fi mú arákùnrin yìí. Àìṣe bẹ́ẹ̀, kó mi má lọ tẹ̀yìn wọ̀gbìn ẹ̀ ń fara yín gan lẹ́nu, nítorí pé ó ní ewu. Tí ẹ bá sì dákẹ́ láti wí pé kí Gumi sì wà lẹ́rìn ìgboro, kó sì tún máa ní àǹfààní láti máa bá ajínigbé sọ̀rọ̀, ó ní ewu fún ìjọba yín, bàbá. Tó dẹ̀ jẹ́ pé ó néwu fún ọmọ Yorùbá pàápàá, tá a bá ní parọ́ tanra wa. Àwọn kan á máa ní àbọ̀ wọn lè ti dolóṣèlú ni. No, ẹja sọ òótọ́, ẹja sọ òótọ́. Àwọn ará ibi báyìí wọ́n ti round everywhere. The final Whistle ni wọ́n expect láti ọ̀dọ̀ wọn country tó ń sponsor wọn láti pé kán bẹ̀rẹ̀ operation wọn. Ǹjẹ́ ó wá yẹ ká wá dákẹ́, ká sì tún wá máa sọ wípé torí pé ẹnìkan jẹ́ olóṣèlú tàbí torí pé ẹnìkan ṣe kinní kan, ká má wá bá ara wa sòun tọ̀rọ̀? Ibi tí Nàìjíríà ti da gẹ́gẹ́ tó délé ní tí àwa ọmọ Yorùbá tí a wà nínú Nàìjíríà, tí a dẹ̀ sì ń tó jẹ́ pé ìdí àti máa bára wa jà, ìdí àti máa jẹra wa lẹ́sẹ̀ ló dẹ̀ sì jẹ wá lógún by this time. Àwọn ìran tó kù ààrí kàn wọ́n ṣe bẹ́ẹ̀. Why only Yorùbá? Why tó fi jẹ́ pé àwa Yorùbá là ń fúnra wa problem? Kí ló dé tó jẹ́ pé àwa the same àwa Yorùbá yìí nìkan náà ni ẹnu kàn ń kùn all the time? Ẹ̀yin ọba, ẹ jọ̀ọ́, a bẹ̀ yín, a rọ̀ yín. Ibi tí ìpàdé yín tí ó forí tì sí, ẹ já mọ̀, ẹ jẹ́ káwa ọ̀dọ́ mọ̀, ká mọ next thing, ká mọ ìgbésẹ̀ tó kù tí a máa gbé. Nítorí kí ni ẹ̀yin ọba náà ẹ̀ lè dá ṣe. Kò sí bẹ́ẹ̀ ṣe ní fún bẹ́ẹ̀ ṣe ní sọ pé ok, ẹ̀yin ọ̀dọ́ o, òun báyìí ló kàn, òun báyìí, òun báyìí, òun báyìí la fẹ́ ṣe. Lásìkò yìí ẹ nílò láti dákẹ́, nítorí pé tẹ bá dákẹ́, tara yín á bá yín dákẹ́. Tá bá dákẹ́ lé àsìkò tí a wà yìí, tara wa máa bá wa dákẹ́. Tí náà nìyẹn ta fi ń ké fatafata lójoojúmọ́ ayé wípé ẹ jọ̀ọ́ ẹ̀yin ọba, ẹ má jẹ́ kán tó padà wá kó tó dìgbà tí a tún di pé a tún lọ ń bá òkú ọba pàdé nínú igbó tọ́lọ́run ní jẹ́ ká rírò ẹ̀ mọ́. Kó má di pé ìgbà tí a tún lọ máa bá òkú ará ìlú nínú igbó, tàbí tán tẹ̀ tún wá máa gbé ará ìlú míì tàbí ọba míì tán tún wá máa sọ pé ká tún lọ máa wá 50 million wá. Ṣé mo iye millions, millions, millions tí a ti kó fún àwọn ajínigbé yìí? Báwọn dẹ̀ ṣe ń gbà á lọ́lọ́ ń fi owó ẹ̀ ra nǹkan ogun táwọn fẹ́ fi bá wa jà. Wọ́n wá tó túmọ̀ sí pé wọ́n wá ń fi owó ààbò tiwa, wọ́n fi ń ṣe wá lálejò. Ọwọ́ wa náà ti ń gba owó tí wọ́n fi ń ra nǹkan ogun yẹn. Tán bá dẹ̀ ti wá rà á tán, àwa náà ni wọ́n á tún wá fi jí gbé. Àwa ni wọ́n á wá fi nǹkan ogun yẹn tí wọ́n á fi ojú dojúkọ, tí wọ́n á tún fi jí gbé. Wọ́n á tún béèrè mọ́. Kódà wọ́n á tún máa béèrè mílò nígbà míì táwọn èèyàn wa bá fẹ́ lọ san ransom, wọ́n á ní kán ra mílò sí i. Oríṣiríṣiríṣi ló ń request fún lọ́wọ́ wa. Àgbẹ̀ ò lè dóko mọ́. Tó túmọ̀ sí pé wọ́n fẹ́ wá fi ebi pa wá ná. Tó bá ti rí i pé after Some years, tẹ bá dẹ̀ rí nsìn, some years back náà ti bẹ̀rẹ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Wọ́n bá ti rí i pé yes, àwọn ilé wọn ò ní oúnjẹ tán máa jẹ mọ́, tí ò sí oúnjẹ mọ́, tí ò sí nǹkan kan mọ́ nílẹ̀ Yorùbá, ẹ rí i pé wọ́n á dá ọgbọ́n sí oúnjẹ tiwọn, wọn ò ní jẹ́ kó lè ráyè wọ bí rárá. Wọ́n á wá bẹ̀rẹ̀ ìjà wọn. Wọ́n ti mọ̀ pé wọ́n sì máa nídìí ẹ̀, àwọn kan sì máa máa gbó wọn lẹ́nu ní òkè ọya lọ́hùn. Òun lẹ fi rí wọn tó fi jẹ́ pé ní òkè ọya yẹn tó ń fi ọpẹ́tì lẹ́rìn ara wọn bẹ̀ gan. Lánàá sìn, ọ̀pọ̀lọpọ̀ àtáàkì ni wọ́n sì ṣe ní Kaduna. Ẹ̀yà Yorùbá, ẹ yé jẹ́ ká jẹra wa lẹ́sẹ̀, ká yé jẹra wa lẹ́sẹ̀. Ogun ìjẹra ẹni lẹ́sẹ̀ yìí ó ń fa ìfàsẹ́yìn bá ọmọ Yorùbá ni. Ó ń fa ìfàsẹ́yìn níwá lọ́tún lósì bá ọmọ Yorùbá ni. Kò sí ìtẹ̀síwájú kankan tó mú bá ọmọ Yorùbá. Ẹ̀yà tó dẹ̀ ṣe tó sì mọ bó ṣe ń sọ ₦1, tó mọ bó ṣe ń sọ da ₦10. Lóòótọ́ a lè má mọ business tó àwọn kan, bọ̀ bí a ti mọ business tó àwọn kan tó, Yorùbá ló sì mọ. Tó bá ń sọ̀rọ̀ pé ẹ̀yà tó ń ṣe iṣẹ́, ẹ̀yà Yorùbá ni. Yorùbá ń gbìyànjú. Tẹ bá dé àwọn ibi tí Yorùbá ti ṣiṣẹ́, ká má tẹ̀ sí lọ sí ọ̀rọ̀ pé ọ̀rọ̀ òkè òkun lọ. Ìlú Nàìjíríà mi, tí a bá débi tí ọmọ Nàìjíríà ti ṣiṣẹ́, tí ọmọ Yorùbá ti ṣiṣẹ́, ẹ mọ̀ pé ọmọ Yorùbá ò kì í ṣe ọ̀lẹ. A kì í ṣe ọ̀lẹ o. A kì í ṣe ọ̀lẹ rárá. Ọmọ Yorùbá ń gbìyànjú gan. Ṣùgbọ́n nǹkan tó ti wọ́ wá, nǹkan kan ti wọ́ wá láti àwọn ibì kan, láti àtẹ̀yìnwá, tó ti fa àkùdé fún ọmọ Yorùbá, tó ti fa ìfàsẹ́yìn bá ọmọ Yorùbá. Òun ló fà á tó fi dàbí pé gbogbo bá ṣe ń ṣe náà, iṣẹ́ òun ò yọ. Ìdí nìyẹn tá fi ní nígbà tí wọ́n Nàìjíríà ò bá dẹ̀ ṣiṣẹ́, kí ló wá ná wa láti pé ká jáde kúrò nínú wọn Nàìjíríà, ká dá ní orílẹ̀ tiwa? Kò sí aburú kankan tó wà níbẹ̀. Nígbà tí wọ́n ní ká jẹ́ ká lọ lọ́jọ́ kìíní àná, ṣùgbọ́n tí bàbá Awólọ́wọ̀ rò bóyá wọ́n Nàìjíríà lè ṣiṣẹ́, pé bóyá a lè fìfẹ́ jọ gbé papọ̀, tán dẹ̀ pẹ̀ sójú kan. Tí èpè ò bá ja ìran Yorùbá, tí èpè ò bá ja ìran Yorùbá, kò sí nǹkan tó ní pé láti 2014 tí ìwé tí a dẹ̀ ti wọ́ bọ̀, ó tẹ̀ sí jẹ́ pé bóyá irọ́ náà ni pé àwọn kan ti wọ́ bọ̀ wí o, bóyá òun tọ́ ni o, àkúkú mọ̀. Ibi tí Lord Lugard àti ìran Odumada Fodio tó ti fi ọgbọgbọ́, tó ti fi pampa wa mọ́ra, Kí ló wá dé tẹ́ ẹ̀ lè jẹ́ ká béèrè fẹ́tọ̀ wa? Ẹ̀yin àgbààgbà Yorùbá, ṣé ààrẹ tó wà lórí oyè, ṣé kò sí ọ̀nà kan tàbí èkejì tí ẹ lè gbà láti lò láti pé kẹ́ bá bàbá yìí sọ̀rọ̀? Kí bàbá yìí fún wa ní nǹkan tá à ń wá. Ṣé kò sí mọ́ ni? Àbí kò sí àwọn ètò àdúrà kan táwọn bàbá wa máa ń ṣe láyé ìgbà yẹn wípé tí ìlú bá ń dàrú bí eléyìí, ó ná àwọn ètò tí wọ́n máa ń ṣe? Ọ̀rọ̀ yín bá yín wí náà. Ṣé kò tiẹ̀ sí ẹbọ àbí ètùtù kan tí a lè ṣe ni? Tí àwọn olóṣèlú wa tán fi máa darí padà wálé? Ṣé kò sí ni? Kí ló dé tá a gbé ìgbésẹ̀? Everybody wá di pé everybody ń jà fún àpò ara ẹ̀. Bàbá ní parọ́ tanra wa, gbogbo àwọn èèyàn ti ń jà fún àpò ara wọn ni. Ẹ̀rọ oníṣẹ̀ṣe ń sìn, bó ṣe fẹ́ gun Benz la máa lé. Bẹ́ẹ̀ ni kódà bẹ́ẹ̀ rọ́ba ìlú gan, bó ṣe fẹ́ fi gbogbo ọrọ̀ ìlú tó fẹ́ jẹ́ titi ẹnìkan, nǹkan tí a máa lé nìyẹn. Ká tẹ̀ má wàá lọ sí ọ̀dọ̀ wọn olóṣèlú wa tiwọn, àtẹ̀tí mọ̀ pé inú ibẹ̀ yẹn ni corruption parí sí. Kí ló dé tí Yorùbá wá yan ṣé akúrùn jẹ àbí kí ni, báwo ni ṣe put ọ̀rọ̀ ìmọ̀ bí mọ́ mi ṣe máa ń sọ̀rọ̀ yẹn lọ́jọ́ wọn á ní akúrùn jẹ kẹ́ni, as in ẹni tó ti rí jẹ, tó ti rí jẹ, kó tún máa gbàdúrà kí ẹni tí ò tí rí jẹ èèwọ̀n ilé tó bá ń bọ̀ lé ọ̀dọ̀ ẹ̀ kó tún gẹ́ pé ọ̀dọ̀ títí ẹnìkan náà ni. Kí ló ṣẹlẹ̀ tí gbogbo ọmọ Yorùbá tó ń tí gbogbo wa kọ̀ sùn tó pé the same size náà la kọrí sí? Because mi ní yọra mi sílẹ̀. Kí ló dé tó jẹ́ pé the same ọmọ Yorùbá náà ló fẹ́ fi gbogbo ilé ayé fi kọ́rọ̀ jọ? Ṣáwa nìkan ni? Ṣé àwa nìkan ni? Ṣé kò sí ẹ̀yà míì mọ́ ni? Kí ló dé tó jẹ́ pé àwa yìí bọ́ọ̀sì bá sọ́ọ̀lì àtòjúmọ́ tó ń ṣì mọ́lẹ̀ ni àwa la dá Nàìjíríà dúró tí Nàìjíríà fi tó ìfi ń jẹ́ wọ́n Nàìjíríà. Fúlàní ò tó nǹkan kan, wàláì, tí ìmọ̀ wa bá ṣọ̀kan, Fúlàní ò tó nǹkan kan. Lọ torí pé mo fẹ́ náwó, mo fẹ́ nókìkí, mo fẹ́ ṣe gbá, mo fẹ́ èmi nìkan ni mo wá kí n wà ní ibí báyìí o, èmi nìkan ni mo wá kán máa gbórúkọ mi, àti fi ba gbogbo kan jẹ́. Kí wá ní àtúnṣe?
Ọmọ Yorùbá gbé ipò ààrẹ dání nísìn. A kàn ń sọ ni, à ń sọ ni, à ń sọ ni. Tá a bá ní parọ́ tanra wa. A nílò ipò yìí láti fi achieve aim wa. A nílò àwọn ipò tá à ń sọ yìí láti lè fi dé ilẹ̀ ìlérí tá à ń sọ. So ẹ̀yin tẹ́ jẹ́ àgbàlagbà ńlẹ̀ Yorùbá, ẹ pé àwa ọ̀dọ́ lọ. Nítorí pé bí wọ́n ṣe máa ń mú yín mọ́lẹ̀ náà ní tí wọ́n bá ti rí i pé nǹkan kan tuntun, ọgbọ́n nǹkan tuntun die down, tẹ̀ tuntun dákẹ́, tẹ̀ tún take any action kan mọ́, wọ́n á tún padà wá again, wọ́n á tún wá máa operate. Ìgbésẹ̀ tẹ́ gbé ní ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, ó dùn mọ́ wa nù gbà tí àwa ọmọ yín tí a rí. Ṣùgbọ́n láti ìgbà yẹn sìn, ohun tá à ń sọ yìí kò sí bójúbójú bẹ́ẹ̀. Ẹ gbọ́dọ̀ carry àwa ọ̀dọ́ along. Ní ìwà lè sọ tó bá jẹ́ ti ìbílẹ̀ lẹ fẹ́ lò, ẹ lè máa sọ pé ẹ fẹ́ ṣe yẹn secretly. Mo ń sọ fún yín, mo fi gbogbo ẹnu mo fi ń sọ fún yín, tí a bá máa ja ìjà issue of pé security kò sí security, ẹ máa jẹ́ ká mọ a lot tó ń lọ. So ẹ má bínú sí mi bí ó ṣe ń lọ. Ẹ já pera wa jókòó sí table, ẹ já lọ round table, ẹ já gbé ìgbésẹ̀. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ ọlọ́pàá ìbílẹ̀ lẹ́yìn náà ń bá wọn dúró dè, ẹ̀yin àgbààgbà Yorùbá, mi tí rí i pé a ní nǹkan ṣe o, mi tí rí i pé a ní nǹkan ṣe, because wọ́n tẹ̀ ń sọ pé wọ́n fẹ́ dá ọlọ́pàá ìpínlẹ̀ kalẹ̀, wọ́n ní wọ́n fẹ́ dá kalẹ̀. Ǹjẹ́ tó bá wá dá ọlọ́pàá ìpínlẹ̀ kalẹ̀, ṣé a wá rò bóyá ìyẹn ni solution ni, àbí ṣé a rò bóyá ìyẹn ti tọ́ ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà ni? Àní à ń sọ wípé a kì í ṣe ara kan, à ń sọ wípé a lè jọ gbé papọ̀, kólúkálùkù máa lọ ìlú ẹ̀. Àwọn ọmọ wa tó bá wà lé ọ̀dọ̀ wọn kán máa bọ̀ ńlé, àwọn ọmọ tiwọn náà tó bá wà níbí kán kẹ́rù wọn kán máa lọ. Tó bá wá yá, tàbá lè jọ gbé papọ̀, ẹ̀hẹ́n, ìyẹn dinú òfin tá a bá máa ṣe sí orílẹ̀-èdè wa. Because kò sí bí wàá ṣe fẹ́ wá gbé inú ìlú mi sìn tí o ò ní follow òfin mi, wàá follow òfin ìlú mi. Kò ní dàbí ìlú Nàìjíríà tó pé kò sófin. Òfin tó wà, àwa Yorùbá nìkan ló mú. Bí èmi àti ọmọ Fúlàní ń sìn, bí ajá ń sìn, bó tẹ̀ jẹ́ òun ló jẹ̀bi jù bẹ́ẹ̀ lọ, tán bá gbé wa dé station, tèmi ò bá múra, mo lè gbabẹ̀ débi tí mi wá.
láyé mi. Òun á dẹ̀ padà sílé lọ́jọ́ yẹn. Kọ́sọ́ ti ṣẹlẹ̀ láláì lóye ìgbà tí mo ti mọ̀. Mo rí ọmọ Fúlàní tó gúnyàn lọ́bẹ, ẹni tó débẹ̀ tó ń là wọ́n, tó jẹ́ olùlàjà, ó tún jẹ́ pásọ̀. Ẹni tí mò ń sọ yìí tún jẹ́ pásọ̀, ó débẹ̀ òun là wọ́n ni pé ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Fúlàní yẹn ó ti gún àwọn èèyàn bíi mẹ́ta lọ́bẹ. Nígbà tí ẹnì kejì ẹ̀ ìyẹn ti sá lọ station, ó ti lọ kó àwọn ọlọ́pàá dé, ní pásọ̀ tó ń làjà ní wọ́n bá kó mọ́ra, kó gbogbo ará àdúgbò. Nígbà tí wọ́n máa dé station, wọ́n rí àmì ìdánilójú o wípé àwọn Fúlàní gúnyàn lọ́bẹ, tí wọ́n ti gún àwọn mẹ́ta lọ́bẹ. Wọ́n rí àmì ìdánilójú o. Wọ́n dẹ̀ ní kọ́ àwọn Fúlàní yẹn máa lọ lé wọn. Wọ́n dẹ̀ la àwọn ọmọ Yorùbá, wọ́n dẹ̀ la àwọn mọ́sẹ̀ àti pásọ̀ tó ń làjà tí ò tẹ̀ jẹ́ pé kò bá wọn ná Fúlàní o, wọ́n là á mọ́sẹ̀. After 7 days, àbúrò mi kan ń ti ìrìn àjò bọ̀, wá di pé issue kan wá ṣẹlẹ̀. Ó dà pé omi dí gbogbo ojú ọ̀nà, wọn ò ráyè kọjá. Ó ti wá bọ́ sí late hours lálẹ́, ó wá ń fẹsẹ̀ rìn bọ̀ náà, wá rédíì ẹ̀ ni ó wá pè wá second day ká wá sí station. Kẹ́ lè mọ ìyà tó ń jẹ ọmọ Yorùbá ni mo ṣe ń sọ ìtàn yìí o lọ́wọ́ àwọn Fúlàní yìí. Wọ́n wá padà wá ẹ̀ wọ́n wá pè wá ní second day tó máa jẹ́ ọjọ́ kẹjọ tí àwọn yẹn ti wà nínú cell. Bá ṣe wá máa débẹ̀, àwa rí pásọ̀ yẹn. Pásọ̀ yẹn nìkan ni ò jẹun ní gbogbo àwọn tó ń arrest mọ́, tí àwọn Fúlàní yẹn arrest. Pásọ̀ yẹn nìkan ni. Àwa béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ah, pásọ̀, kí ló ṣẹlẹ̀ tí wọ́n ẹ̀ jẹun?" Ó wá ní pé àti pé eight èní ló pé 80 days tóun ti wà nínú bí, tóun dẹ̀ ti make mind òun pé òun ò ní jẹun láyé àfi tán bá release òun nìkan, pé bọ̀ pé bóyá òun máa jẹun nínú bíbá. Àwa béèrè, àwa fọgbọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀. Ó wá ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀ fún wa. Ṣe ti wá rí i pé àwa ọmọ Yorùbá a níṣẹ́ ṣe? Gbogbo eléyìí tá a ṣe ń kọjú ìjà síra wa, tá à ń búra wa, tá à ń jẹra wa lẹ́sẹ̀, tí àwọn kan sì ń pọ̀ṣù owó tán máa gbé fún wọn kó tó tápù ọ̀rọ̀ wàhálà tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Mo sọ́ọ̀rì, ìwọ àti owó ẹ, màá wo ibi tí wàá ti ná tó bá máa ṣẹlẹ̀ tán. Ẹ wo sórí tí mo sọ kalẹ̀ yẹn bẹ́yẹn. Ẹ wo àbúrò mi, ìgbà tá a béèlì àbúrò mi tán bẹ́ẹ̀, àbúrò mi sì a sì fi wọ́n kalẹ̀ sínú sẹ́ẹ̀lì ńbẹ̀ ni o. A padà mọ iye ọjọ́ tán lò ńbẹ̀ o. A padà mọ iye ọjọ́ tán lò. Fúlàní tó dẹ̀ géyàn, tó gúnyàn lọ́bẹ, tó gún èèyàn bẹ́ẹ̀ ta lé ọ̀bẹ tí ojú àpá wà lára wọn, àtojú àpá o àti gbogbo wọn là àwọn mọ́ sẹ́ẹ̀lì mọ́. Ẹ̀yin ọba wa, ẹ má jẹ́ wá má yè, ẹ má jẹ́ wá má yé. Ẹ má jẹ́ wá má yé, because ó tiẹ̀ máa tó stage kan àti sọ àá tiẹ̀ máa bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ wá má yé. Torí pé tí ẹ bá rò bóyá ẹ lè jẹ wá máyé, gbogbo ohun tí ẹ̀ ń kó jọ òun náà, ó ṣeé ṣe kí àwọn Fúlàní gan kọ́ má tẹ̀ jẹ́ kẹ́ dúró náà. Yes, tí bá parọ́ kẹ́ sọ pé mò ń parọ́. Ó ṣeé ṣe kẹ́ má dúró náà.
Ẹ̀wọ̀n pé tẹ bá ṣì ń sọ pé ẹ jẹ wá máyé ǹsìn tí ẹ dẹ̀ succeed, tí tẹ rówó ń gbé lọ, ìyẹn la lè máa sọ pé ẹ jẹ lọ. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ má jẹ wá máyé, ẹ má jẹ àwa ọmọ yín máyé, ẹ jọ̀ọ́. Agbára ń bẹ nílẹ̀ Yorùbá tí a mọ̀ dáadáa, tí a mọ̀ dáadáa. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn tí bá wù kẹ́ fẹ́ gbé jáde pé kó léwájú ogun, àwa ṣetán pẹ̀lú ẹni náà. Ẹ gbé ìgbésẹ̀. Ẹ̀yin bàbá, kẹ́ ṣe meeting after oṣù kan, ọ̀sẹ̀ mélòó kan, ká má gbọ́n kankan mọ́ ń pa ẹ̀. A fẹ́ yẹn mọ́, ẹ̀yin bàbá wa. A fẹ́ yẹn mọ́. Ẹ ṣàánú wa. Ẹ má torí pé ẹ̀yin ti kó àwọn ọmọ yín lọ sí Amẹ́ríkà, ẹ ti lọ kọ́ àwọn ọmọ tí pamọ́ sí Amẹ́ríkà, àwa lẹ̀ ń ṣèlú lé lórí. Tọ́n bá ti wá pa gbogbo ará ìlú tẹ̀ ń ṣèlú lé lórí, ẹ jọ̀ọ́, kí ló wá fẹ́ tí àwọn wo lẹ wá fẹ́ máa jọba lé lórí? Bóyá ìyẹn tán bá tiẹ̀ fi ẹ̀yin gan kalẹ̀. Cause ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó kàn mí, ó kàn ọ́ ni o, ó máa kan everybody. Ohun tó ṣẹlẹ̀ ní Afghanistan, mo máa ń tẹnu mọ́ all the time. Tí ẹ bá gbà láyè nínú nílẹ̀ Yorùbá, tí ẹ bá gbà láyè, tó pé mi lè sọ pé nínú Nàìjíríà mi bí Fúlàní àti Haúsá bọ́ continue láti máa gbé lọ, kò sígbà tí nǹkan tó ṣẹlẹ̀ ní Afghanistan ò ní ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ tiwọn. Ṣùgbọ́n ní ọ̀dọ̀ tiwa, ẹja reject ẹ̀. Ẹ̀yin kábíyèsí wa, ẹ̀yin kì í ṣe àwọn kábíyèsí nìkan, àwọn gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Ogun ò ja ìran Yorùbá rí. Ogun ò ja ìran Yorùbá rí. Bí Àfọ̀njá bí ó ṣe fi Ìlọrin tó fi dọ́rẹ̀ẹ́ lọ́jọ́ kìíní àná sí ọwọ́ ìran Odùmọ̀dá Fódíò, ẹ má jẹ́ káwa náà tún ṣe irú ẹ̀. Ìtàn á sọ, ẹ má jẹ́ káwa náà tún ṣe irú ẹ̀. Ìjà dúró lórí ẹsẹ̀ wa. Kódà a lè gbé ìgbésẹ̀ báyìí kíjọba sọ wípé ohun tí a ṣe ò dá, kò possible. Ìjọba ò lè sọ bẹ́ẹ̀. Gbọ́ ìgbésẹ̀ tó yẹ ká gbé, táwọn á ń retí pé bóyá ìjọba ni kó kọ́kọ́ bá wa gbé, ìjọba ò lè kọ́kọ́ bá wa gbé. Ohun tí a nílò ní àkókò yìí, ní dédé àkókò tí a wà yìí, ni wípé ẹ̀yin olórí wa nílẹ̀ Yorùbá, ẹ pe àwa ọmọ yín, ẹ fún wa ní go ahead. Tí ẹ bá fún wa ní go ahead, tí òun ṣe pé ilé tá a lọ ṣe tán tẹ́ ẹ máa sọ pé ta ló rán wa ṣẹ́. Yes, tí òun ṣe pé à á ṣe tán, Ẹ wá máa sọ wípé ta ló rán wa ńṣẹ́? Ìdí nìyẹn tí àwa ọmọ yín tí a fi lè sọ pé a fẹ́ gbé ẹni ìgbésẹ̀ kankan. Ohun tí nítorí pé eléyìí tó tẹ̀ tó wá ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi, bí a lọ gbé ìgbésẹ̀ kan báyìí, the same ọmọ Yorùbá ara wa náà la sọ wípé à ibi báyìí nìkan ti lọ gbé, ibi báyìí lẹ ti máa rí mú. Ṣé kò ti tán? Ẹ já foríkorí, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà, ẹ pe àwa ọmọ yín, ẹ fún wa lé àṣẹ. Àṣẹ ni wọ́n ní ọba máa ń pa, ọba ò kì í dábàá, àṣẹ lọ́ba máa ń pa. Kábíyèsí Ọ̀jájá Ọ̀nìrìṣà, mo kí olórí láàfin o, ẹ kú ọwọ́ lómi. Kábíyèsí, ẹ ṣàánú wa. Ẹ má kàn máa pe meeting kẹ́ máa sọ pé ẹ ṣe meeting, at the end of the day kó má tún sí nǹkan kan tá tún jáde nínú meeting. I need the action. Àsìkò tí a wà yẹn, I need the action. Ìkan ṣe pé kákọ̀ máa ṣe meeting tí ò ní meaning kankan. Mi ò sọ pé nǹkan tẹ̀ ń ṣe ò ní meaning o, ṣùgbọ́n àwọn ìrìnàjò kan wà tí ẹ̀dá alààyè bá rìn, á kọ̀ rí pé níkẹyìn gbogbo kò sí ọ̀rọ̀ tá bá tí ìrìnàjò yẹn máa bá dé. Ẹ̀dá kojú ohun tó bá ń bọ̀. Àwa ọ̀dọ́, àwa ọmọ yín, àwa gan à ń ṣe ọ̀lẹ. Ṣùgbọ́n a gbọ́dọ̀ gbàṣẹ lẹ́nu yín. Ẹ fún wa ní àṣẹ ká gbégbèsè. Ọ̀rọ̀ náà ní jù báyìí ní ti tọ̀sán yìí ní àtútù sọ́nà ń sìn pé bó jẹ́ méjì mẹ́ta, prógámù wa ẹ máa dé ọ̀dọ̀ wọn. Ẹ já gbégbèsè, ẹ já ṣe ohun tó tọ́, ẹ jọ̀ọ́, a bẹ̀ yín, a rọ̀ yín ni. Ẹ ṣé gan ni o. Oòduà àwọn alálẹ̀ àgbè wá, àwọn ọ̀dàlẹ̀ nìkan ni ò ní gbè. Ẹ ṣé gan ni. Koiki Media, bringing the world closer to your doorstep.